Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yóò ẹ̀yin ìyá mi, bàbá mi, wípé ẹ káalẹ́, ẹ káàsán lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o. Wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ sì tún fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ò máa wá, ẹ̀yin náà la ò máa bá ọ. Gbogbo ọmọ Yorùbá, ìròyìn ìdùnnú rèé o. Ìròyìn ìdùnnú, ìròyìn ayọ̀. Nítorí wípé àwọn United Nations wọ́n ti padà jó sí gbẹ̀du wa. Bẹ́ẹ̀ ni àwọn United Nations ti padà gbà sí wa lẹ́nu pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn United Nations ti fún wa ní appointment? Bẹ́ẹ̀ ni wọ́n ti fún wa ní appointment ìyẹn gbogbo àwa ọmọ Yorùbá Nation pátápátá. Débi pé wọ́n ti fàyè gba àwọn olórí wa láti sọ ẹ̀dùn ọkàn wọn. Wọ́n fún wọn l'appointment pé ẹ wá jókòó, ẹ wá, ẹ jẹ́ ká jọ jókòó. A fẹ́ mọ̀ nǹkan tó ń dùn yín lọ́kàn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kí ló ṣe yín? Wọ́n ti fún wa l'appointment pé ká wá jókòó láti sọ ẹ̀dùn ọkàn wa fún wọn. Kẹ́ ẹ lè mọ̀ wípé Ọlọ́run ti ń dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Tá a bá sọ fún yín wípé à kíní bẹ́ẹ̀ ni, ẹ gbà bẹ́ẹ̀, nítorí wípé kò rọrùn rárá. Àwa máa mú ìròyìn ayọ̀ fún yín wá ni. Nítorí pé ìró ayọ̀ la máa máa gbọ́ nílé àwọn olódodo. Ǹjẹ́ ẹ mọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń lé wọn mú, ṣùgbọ́n sìn àwọn gan ti ń lé wa mú pé ẹ̀yin èèyàn yìí, ẹ wá, ẹ wá, ẹ jáde. A rí wípé ẹ̀dùn ọkàn yín ń kan yín lóminú, ẹ jáde kẹ́ ẹ wá sọ ẹ̀dùn ọkàn yín. Ṣé ẹ ti rí? Àwọn United Nations gan, igbe wa ti dé etí wọn, wọ́n ti mọ ẹ̀dùn ọkàn wa wípé a fẹ́ lọ, a fẹ́ pín, wọ́n ti mọ̀ ọ́. Kẹ́ ẹ lè rí pé Ọlọ́run ti ń rọ̀ wá lọ́rùn. Ẹ wo, ẹ máa bá wa share ẹ, ẹ jẹ́ kó máa lọ viral, ẹ jẹ́ kó máa lọ káàkiri nílé lóko lọ́nà lọ́tùn lósì, kí wọ́n lè mọ̀ wípé Yorùbá Nation wa ti dúró. Bẹ́ẹ̀ ni kí wọ́n lè mọ̀ pé òmìnira wa ti farahàn. Àbí nígbà tí àwọn àjọ àgbáyé ti fún wa l'appointment pé ká máa bọ̀, ká wá jókòó sọ ẹ̀dùn ọkàn wa lórí tébù pẹ̀lú àwọn United Nations. Ah, bí tẹ́ ti mọ̀ pé ó ti ń clear nìyẹn. Ah, kẹ́ ẹ lè mọ̀ pé ó ti ń clear òun nìyẹn. Tá a bá ń sọ fún yín pé àwọn bàbá yìí kò ń ṣe pé wọ́n dákẹ́. Àwọn bàbá yìí ń ṣiṣẹ́. Ìyẹn àwọn bàbá wa bíi Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni ọ̀nà àwọn bàbá wa bíi Professor Banji Akíntóyè. Kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ń ṣe iṣẹ́. Ẹ̀yin títí wá, ẹ̀yin èèyàn wa, èyí tó wá kù, ọwọ́ yín ló tún kù sí. Ìdí tá a fi sọ pé ọwọ́ yín ló tún kù sí ni pé ẹ máa bá wa kọ sí comment section. Ẹ dẹ̀ máa make sure pé ẹ ń kọ gbogbo àwọn ìwà láabi. Bẹ́ẹ̀ ni ìwà burúkú, ìwà láabi tí àwọn aráabí yìí ń ṣe fún wa. Yálà èyí tó ti ṣe tẹ́lẹ̀ tàbí èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ máa kọ síbẹ̀. Bí ara àwọn ìwà láabi ni bí bíba nǹkan ọ̀gbìn ilẹ̀ Yorùbá jẹ́, fífebi pa ará ìlú, àbí wọ́n febi pa ará ìlú ni. Ara ẹ̀ náà ni àwọn àgbẹ̀ tí wọ́n ń jí gbé tí wọ́n ń pa. Ara ẹ̀ ní now. Ṣebí tí àwọn àgbẹ̀ bá lè lọ sóko, níṣẹ́ máa dùn ṣe débi pé wọ́n á lè gba owó, débi pé wọ́n á lè ṣiṣẹ́ oko síta. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé àwọn ará bí wọn ò gbà, ẹ máa kọ sí comment section. Ṣé àwọn èèyàn wa tí wọ́n ń pa ní fọnáfọṣù ni? Ṣé òun ní ká sọ ni? Ẹ máa bá wa kọ sí comment section. Kẹ́ ẹ lè mọ̀ wípé iṣẹ́ ń lọ. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ lè mọ̀ wípé iṣẹ́ ń lọ. Ẹ̀yin ẹ máa bá wa kọ síbẹ̀ nítorí gbogbo ẹ̀ pátápátá ni àwọn àjọ àgbáyé ń rí. Ìyẹn àwọn United Nations, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n rí tí wọ́n dẹ̀ ń rí wípé àwọn ń fèsì sí i. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ máa bá wa jẹ́ kó wà ní comment section gbogbo àwọn ìwà wọn. Ah, àwọn bàbá wa ń ṣe iṣẹ́. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ti rí ìdí tá a fi sọ pé ó dáa kí èèyàn ní àwọn bàbá gidi níwájú. Ó dáa kí èèyàn ní àwọn olórí tó jẹ́ pé wọ́n máa ń gbọ́rọ̀ sí àwọn mẹ̀kúnnù. Òun ni irú yín Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè, nítorí Ọlọ́run fún wọn ní ọgbọ́n láti fi kíni, láti fi lè máa tó gbogbo ìwà wèrè táwọn wèrè Fúlàní hù láti rí pé àwọn pa bàbá, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, já gbọ́n nǹkan táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Yorùbá Nation la fẹ́ o. Bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, àwọn ni aṣojú gidi tí wọ́n gbọ́dọ̀ lọ sírú ìpàdé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ ta ló ti fẹ́ lọ tẹ́lẹ̀? Ṣé bàbá wa Ọbásanjọ́ la fẹ́ ní ó lọ ni tó jẹ́ pé ó ti bójú wa jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Bàbá Professor Banji Akíntóyè, bẹ́ẹ̀ ni, a kí yín kú iṣẹ́ takuntakun. A sì tún kí bàbá wa olóyè Adéníyì Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rérin ká sọ pa rérin. Bàbá, a kí yín o, a kí yín kú iṣẹ́ ọpọlọ, kò ní sú yín, kò sì ní rẹ̀ yín láṣẹ Èdùà. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation ló lè ṣe, no going back. Bẹ́ẹ̀ ni o. Bákan náà, bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Sunday Ìgbòho ṣá ni wọ́n ń ṣe aṣojú wa ní ilẹ̀ Yorùbá. Àwọn náà la fẹ́ kó lọ, torí ẹ̀ la ṣe ń sọ pé Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation ló lè ṣe. Yorùbá Nation òun gangan ní ọ̀nà àbáyọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, la fi ń sọ fún yín wípé ẹ bá wa share, ẹ like ẹ. Bàbá Professor Banji Akíntóyè, a kí yín bàbá. Bẹ́ẹ̀ ni, God bless our father Professor Banji Akíntóyè àtolóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe tọ̀sán tòru láìsinmi àti láìsàárẹ̀ láti lè rí pé Yorùbá bọ́ nínú oko ẹrú, láti lè rí wípé Yorùbá bọ́ lọ́wọ́ ìtàjẹ̀sílẹ̀ táwọn aráabí fi ẹ̀mí wa ṣe, láti lè jẹ́ ká bọ́ lọ́wọ́ ìfipábánilòpọ̀ àti kidnapping, ajínigbé tí wọ́n ń ṣe, nítorí wípé àwọn aráabí ti fọ̀bọ lọ̀ wá jù. Ẹ wo bàbá wa, ikú ò ní pa yín. Bákan náà, bàbá wa Professor Banji Akíntóyè, a kí yín o, nítorí pé ẹ̀yin la fẹ́, nítorí pé wọ́n ti pa àwọn ènìyàn wa jù. Ẹ ní láti dìde fún wa, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà tá a ní kẹran máa jẹ̀lé ló pọ̀ nínú wọn. Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu àtẹlẹsẹ̀, a sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láò ní délé, òun láò ní délé bá Yorùbá Nation. Ó dàbọ̀.